A fi hàn mí wípé pillar mẹ́rin ló di Nàìjíríà mú.
Pillar mẹ́rin?
Bẹ́ẹ̀ ni.
Pillar mẹ́rin.
Pillar tó di gbogbo ẹ̀ mú, tó jẹ́ kí Nàìjíríà jẹ́ giant of Africa, ìran tá a fi hàn mí, ẹ̀yin lẹ́ ń bèrè ìran o.
Bẹ́ẹ̀ni.
Mẹ́ta ti wó.
Mẹ́ta ti wó.
Bẹ́ẹ̀ ni sà. Tí mẹ́ta bá wó, mo wá bèrè lọ́wọ́ Ọlọ́run.
Yóò ti fẹ̀gbẹ́ lélẹ̀, yóò ti dagun.
Ẹ ṣé òun ló ń bá wa báyìí?
So
Mo ń bọ̀ sà. Mẹ́ta tó wá wó yẹn, ó wá kù ẹyọ kan. Mo rò pé ń gbọ́ mi sà.
Àgbọ́yé.
Ẹyọ kan tó kù yẹn, mo ní, "Ọlọ́run, báwo ni ẹyọ kan yẹn ṣe wà?" Ẹ̀mí Ọlọ́run wá ń bá mi sọ̀rọ̀ wípé ẹyọ kan tó kù yẹn, àwọn tó ń gbàdúrà fún Nàìjíríà ló jẹ́ ó dúró. Àwọn ajẹgúdújẹrá náà dẹ̀ tó ń jẹ nínú ẹyọ kan yẹn. Gbogbo àwọn wòlíì tó ń sọ pé Ọlọ́run sọ báyìí nípa Nàìjíríà, Ọlọ́run sọ báyìí nípa Nàìjíríà, kì í ṣe pé bóyá Ọlọ́run ò pè wọ́n, ṣùgbọ́n àìkàwé àti àìstudy kò jẹ́ kán sọ̀rọ̀ appropriately. Yes, wọ́n ní if you my one of my wise saying, if you don't study, your life cannot be steady. Ọlọ́run sọ wípé Ọlọ́run mọ̀ pé ìmọ̀ dà, ó wá lọ gbé igi èso ìmọ̀, gbogbo igi pátápátá, ó ní káwọn èèyàn jẹ, ó ní má fọwọ́ kan èso ìmọ̀. Ìgbà tá a dẹ̀ tí wàá jọ igi ìmọ̀ yìí àti wàá bẹ̀rẹ̀ sí mọ̀ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run gangan ló tún wá sọ pé àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀ tó, torí ẹ̀yin lẹ bèrè ìmọ̀.
Ìmọ̀ rere àti búburú.
Level tá a wà yìí, àti education level ni àti anywhere, tó o bá ti ní ìmọ̀, especially àwa wòlíì, you just become an illiterate prophet that does not know what the Bible says. Aláìmọ̀wé wòlíì ni ò mọ̀, kì í ṣe pé kò ká lọ sí school, kò mọ ohun tí Bíbélì sọ. Aláìmọ̀wé wòlíì kò dìgbà tó bá lọ university. Your degree has nothing to do with decree. Decree ló lè fi bá èṣù wí, kì í ṣe degree.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé, ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé, ralẹ̀ ralé, bánikọ́lé, ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42, Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ Orílẹ̀ Oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtàn Owódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa, láti Lagos Island sí Orílẹ̀ Oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba adániwáyé tó fi ààyè gbà wá ní déédé àsìkò yìí láti tún wà níkàlẹ̀ lórí ètò ní déédé àsìkò yìí o. A kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní déédé àsìkò yìí, mo ní Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá níkàlẹ̀. Mo kí yín sà.
Ẹ káàsán o.
Ẹ ṣeun.
Gbogbo èèyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó níbi tọ́rọ̀ dé báyìí, Ọlọ́run ti máa ń fi àwọn ìran kan hàn yín, àbí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lásìkò tá a sì wá wà yìí, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ ibi tí ipò nǹkan tún lọ. Ǹjẹ́ kí tún ni tí wọ́n tún fi hàn yín o?
Ẹ ṣé gan sà, olóòtú. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ wòlíì, àìkàwé àti lè study tó kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn wòlíì tó ń sọ pé Ọlọ́run sọ báyìí nípa Nàìjíríà, Ọlọ́run sọ báyìí nípa Nàìjíríà, kì í ṣe pé bóyá Ọlọ́run ò pè wọ́n, ṣùgbọ́n àìkàwé àti àìstudy kò jẹ́ kán sọ̀rọ̀ appropriately. Yes, wọ́n ní if you my one of my wise saying, if you don't study, your life cannot be steady.
If you don't study,
your life cannot be steady. Àwa èèyàn gan láti ilẹ̀, Ọlọ́run sọ wípé Ọlọ́run mọ̀ pé ìmọ̀ dà, ó wá lọ gbé igi èso ìmọ̀, gbogbo igi pátápátá, ó ní káwọn èèyàn jẹ, ó ní má fọwọ́ kan èso ìmọ̀. Ìgbà tá a dẹ̀ tí wàá jọ igi ìmọ̀ yìí àti wàá bẹ̀rẹ̀ sí mọ̀ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run gangan ló tún wá sọ pé àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀ tó, torí ẹ̀yin lẹ béèrè ìmọ̀.
Ìmọ̀ rere àti búburú.
So ó sìn level tá a wà yìí, àti education level ni àti anywhere, tó o bá ti ní ìmọ̀, especially àwa wòlíì, you just become an illiterate prophet that does not know what the Bible says. Aláìmọ̀wé wòlíì ni ò mọ, kì í ṣe pé kò ká lọ sí school, kò mọ ohun tí Bíbélì sọ. Aláìmọ̀wé wòlíì kò dìgbà tó bá lọ yunifásitì. Your degree has nothing to do with decree. Decree ló lè fi bá èṣù wí, kì í ṣe degree.
Kì í ṣe degree.
Yes, decree wàá pàṣẹ fún èṣù ni. So ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀, olóòtú, ká má rojọ́ jìnnà, ni pé ẹni nǹkan tí Ọlọ́run fi hàn mí, ṣe rí àwọn wòlíì oríṣiríṣi ló wà. Wòlíì kọ̀ọ̀kan wọn wà on the periphery ni.
Òwe náà ń pè ní on the periphery.
Ń pé àwọn àyíká, bíi pé kí ló ṣẹlẹ̀ sẹ́nìkan, wòlíì kan nìyẹn. Àwọn wòlíì míì wà tó pé nation
àgbáyé.
Tó ń sọ̀rọ̀ fún àwọn bíi wòlíì Ezekiel, Jeremiah, àgbáyé náà ń bá sọ̀rọ̀. Àwọn wòlíì Daniel, àgbáyé náà ń bá, sorry, àgbáyé náà ń bá sọ̀rọ̀. Tá a bá dẹ̀ fi ìran yẹn hàn yàn, tó o bá ẹni tí ò bá ní grace ẹ̀, kó béèrè fún grace ẹ̀. Make me a global prophet. Fún èmi ní wòlíì àgbáyé. Nísìnyí, èmi tí mo jẹ́ pé evangelist ní kọ́lé mi, mo kàn ní oore ọ̀fẹ́, wòlíì kan compliment ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí gẹ́gẹ́ bí wòlíì, àmọ́ iṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́ gangan ni evangelist ni mí. Ṣé ti understand? So but tá a bá understand kínní yìí dáadáa, kò kí yẹ. Bàbá Reinhard Bonnke of the blessed memory, evangelist ni, but tó ní prophetic tó fi compliment ẹ̀. Tó bó ṣe rí nìyẹn sá. So ibi tí nípa tí èyí tí Ọlọ́run fi hàn mí nípa ti Nàìjíríà, a fi hàn mí wípé pillar mẹ́rin ló di Nàìjíríà mú.
Kí wá ní nǹkan Pillar mẹ́rin.
Bẹ́ẹ̀ ni. Pé Pillar ilé wà.
Pillar mẹ́rin.
Tó bá fẹ́ kọ́lé àbí tó bá fẹ́ dá company kan lẹ̀, tó bá ní pillar tó dúró dáadáa, ilé ò ní dúró. Pillar mẹ́rin tí Ọlọ́run fi dá Nàìjíríà sílẹ̀ òun ni wípé oríṣiríṣi sectors: educational sector, a bá ń bẹ̀; financial sector, a bá ń bẹ̀; agriculture sector, ó wà ń bẹ̀; manufacturing sector, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé àwọn sectors yìí ní pillar o. Pillar tó di gbogbo ẹ̀ mú, tó jẹ́ kí Nàìjíríà jẹ́ giant of Africa, ìran tá a fi hàn mí, ẹ̀yin lẹ́ ń bèrè ìran o. Mẹ́ta ti wó.
Mẹ́ta ti wó.
Bẹ́ẹ̀ ni sà. Tí mẹ́ta bá wó, mo wá bèrè lọ́wọ́ Ọlọ́run.
Yóò ti fẹ̀gbẹ́ lélẹ̀, yóò ti dagun.
Ẹ ṣe òun ló ń bá wa báyìí.
So
Ẹ mò ń bọ̀ sà. Mẹ́ta tó wá wó yẹn, ó wá kù ẹyọ kan. Mo rò pé ń gbọ́ mi sà.
Àgbọ́yé.
Ẹyọ kan tó kù yẹn, mo ní, Ọlọ́run, báwo ni ẹyọ kan yẹn ṣe wà? Ẹ̀mí Ọlọ́run wá ń bá mi sọ̀rọ̀ wípé ẹyọ kan tó kù yẹn, àwọn tó ń gbàdúrà fún Nàìjíríà ló jẹ́ ó dúró. Àwọn ajẹgúdújẹrá Náà dẹ̀ tó ń jẹ nínú ẹyọ kan yẹn.
So yóò ti mọ mì gan.
Ó mẹ́, ṣùgbọ́n àgbà àfàdúrà jagun In fact, àwọn àfàdúrà yege, torí ọ̀tọ̀ làdúrà jagun, ọ̀tọ̀ ní àfàdúrà yege.
ló ń gbèrò.
Àfàdúrà jagun ni pé ó lọ sógun with the dilemma of winning or losing, but àfàdúrà yege, ó ti win already kó tó lọ sógun.
Ó dà, kí wàá ní Ọlọ́run wá ìgbà tẹ́ wá sọ fún Ọlọ́run pé "Ah, ẹyọ kan tó kù yìí," tọ́lọ́run ti wá ṣàlàyé ẹyọ kan tó kù yìí, kí wá ló ní ó tún kàn lẹ́yìn ìgbà yẹn?
Ṣé ẹ rí àwọn tó wà níbi agbára, people at the corridor of power, bíi president wa, Ìgbésẹ̀ tó tẹ̀ ń gbé sí, inú wa dùn sí.
Tinubu. Inú yín dùn sí.
Ah, EFCC tó fi ń gbé anybody tó bá ti corrupt, ó rẹ̀ pé president wa gan sí EFCC sílẹ̀, kò dá sí.
Àwọn kan máa ń sọ pé ojú íńtánẹ́ẹ̀tì àti news nìkan la mọ̀ tí ń rí i, pé tó bá yá, panudà panudà láàárọ̀ kọ́ wọ́n tún pa ìlú ọ̀rẹ́dà náà ni.
A rí o, a rí o, a gbọ́, a gbọ́ o, tí ò bá ṣẹlẹ̀, wọn à ní gbọ́ rárá.
Ó dà, ẹ tẹ̀síwájú. Ìgbà tó náà wá ṣàlàyé fún ẹyọ kan, òpó ẹyọ kan tó kù yẹn.
Òtítọ́ láti corridor of power tó bá ti lè join àwọn àfàdúrà yege, ayege finally.
Kí wàá lọ́lọ́run ní pé ká ṣe?
Nǹkan tá a máa ṣe ń sìn náà ni wípé discipline measures. Ẹ máa rí pé nǹkan tó boomerang tó jẹ́ kí problem dé bá Buhari, òun nìdí àgbọn tí ò sí gbà yẹn. The first tenure wọn, ìdí àgbọn ló ń rule. Ó fún ìdí àgbọn ní free hand, tó yẹ pé tabára àwọn èèyàn tó kì mí bírú ìdí àgbọn yẹn tó ń support president wa. President wa gan ti ń dàgbà náà, tí òun nìkan lè ṣe gbogbo ẹni. Mi ò support president wa pé nǹkan táwọn èèyàn sọ ṣó ti ń sìn, but èmi ń sòótọ́. Ìgbésẹ̀ tó gbé, Nàìjíríà ti complicate tó jẹ́ pé ó lágbára débi pé tó bá lè rule ẹ̀ sìn, àfi káyìn.
Káyìn.
Káyìn. So President Bola Ahmed Tinubu is trying now. Is trying, yes.
Ó dà, ẹ jẹ́ kí wọ́n sáré mú ọ̀rọ̀ lọ sí inú ẹ. Kí tó mọ̀rọ̀ lọ síbẹ̀, jọ, mo fẹ́ béèrè pé ṣé ó tún kù tọ́lọ́run fi hàn yín, àbí ẹnu àwọn nǹkan tẹ́ ẹ sáré mú wá yẹn lọ́lọ́run sì fi hàn yín náà?
Nínú ibẹ̀ náà ni èyí tó náà tún fi hàn mí. Ṣé ẹ wá rí àṣírí kékeré kan tá a fọkàn sí? Òun ni wípé kí ẹni kálukú ní mindset wípé ọba ni mí.
Mindset pé ọba ni mí.
Bẹ́ẹ̀ni, àpé gbogbo èèyàn ò lè jọba, but nínú ilé ara ẹ̀, ọba ni ẹ́.
Tí gbogbo èèyàn bá ń rò pọ̀ ọba, ọba, ọba lòun, kò ní sí ẹni tó ń jọba lé lórí ẹ̀yẹn ń kọ́.
Ẹ ṣe ibi tẹ́ ti wá bá mi lénìí níbi àdúrà, ẹ máa rí wípé ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀ ló wà ń bí.
Ẹbí tẹ́ ti máa ń gbàdúrà tá a máa ń rí lórí ojú òpó ayélujára.
Tí mo Ibi tí mo ti máa ń gbàdúrà ni mo máa ń dúró sí bí for hours, màá pa fóònù mi, màá dẹ̀ máa gbàdúrà. Gbogbo àwọn ọ̀gẹ̀dẹ̀ tẹ́ rí láràǹdì yìí, èmi mo gbìn.
Ẹ̀yin lẹ gbìn.
Mo ti jọba lórí ọ̀gẹ̀dẹ̀ mi báyìí. Ó kéré o, ó pọ̀ o. Tá a bá lọ káàkiri níbi tí odò yẹn, úgú gbogbo ẹ̀ wà ń bẹ̀, ẹ̀fọ́ wà ń bẹ̀.
Ìyẹn ni pé ẹ mú iṣẹ́ àgbẹ̀.
Mo fi kún iṣẹ́ mi.
Èyí pé ká kàn ṣe Olúwa nìkan.
Tí n bá ń pray lọ, tí n bá rí pé ó fẹ́rẹ̀ mi díẹ̀, màá kàn á wo àwọn around, màá wẹ̀ tí àwọn úgú mi àti ẹ̀fọ́ mi. Láti December, gbogbo ìgbà ẹ̀rùn yẹn pátá, mi ò ra ẹ̀fọ́, mi ò ra úgú.
A sì ń bọ̀ nínú ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ yẹn gan lónìí sàn. Ẹni oníkàlùkù kó lọ jẹ ọba láàárín.
Ọmọ tìjọba ń bẹ̀ yẹn, tó bá ń dárúkọ pé wọ́n ra ata, wọ́n ra irú ẹ̀, wọ́n ra ata, wọ́n ra ẹ̀fọ́, ní ìsí lára àwọn tó ń rà mọ́. You must do something. The journey of a thousand begins with a step. And anybody that sit on the shoulder of the giant will see further than the giant. Ẹni tó bá lè dúró ní èjìká òmìrán á ga ju òmìrán lọ, torí pé èjìká ẹ̀ ló dúró. Kò sí bí èèyàn ṣe ga tó, orí ẹ̀ ò lè ju odidi èèyàn. Even tó bá jẹ́ rárá lójú kò sí èjìká ẹ̀, ó sì máa ga ju orí lọ. So ó dìgbà tá kálukú bá lọ wá nǹkan kan láti ṣe, ó máa help. Of recent, ọmọ kan discover bọ́n ṣe múná nínú àpáta náà.
Nínú òkúta lẹ́kìtì.
Èkìtì lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
Ẹnìkan tó discover bọ́n ṣe ń múná nínú odò tó dò ń sàn lọ báyìí, ó ní nǹkan tó ṣe tó fi múná bẹ̀. Kì í ṣe pé bóyá ṣe hydroelectric tó ń oscillate kí ni power o. Ó ní nǹkan tó tún rí ṣe nínú odò, kéèyàn máa múná nínú odò, iná mọ̀nàmọ́ná. So ibi tí sẹ́rí, mo jẹ́ èèyàn kan tó yẹ pé tí bá ń béèrè solution fún Ọlọ́run, kì í ṣe solution rubber stamping. Báyìí ni mo fẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. O lè control Ọlọ́run bẹ́ẹ̀, àfẹn tó bá ń parọ́.
Àwọn wòlíì táwọn máa ń sọ pé àwọn lè bọ́ lọ́n sọ̀rọ̀ tààràtà, táwọn sọ pé báyìí ni.
Wọ́n àdẹ̀ tí ìsọ kí Nàìjíríà yí padà látijọ́ yìí. Wọ́n bá dẹ̀ sọ tààràtàrà kí Nàìjíríà yí padà lẹ́ẹ̀kan náà. Wọ́n bá dẹ̀ sọ ká gbọ́ ká rí wọn. Bọ́tà mo pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn ń halẹ̀, wọn ò jẹ́ káwọn èèyàn, wọ́n block ojú àwọn èèyàn. Kí ni yóò kí ń ṣe ẹnu sà? Wọ́n block ojú àwọn èèyàn láti rí òtítọ́. Wòlíì tèmi, tí n bá béèrè nǹkan, màá rí solution nú ẹ̀. Tí gbogbo wa tá a bá múra, ẹ máa rí pé tí everybody bá múra gan, revolution yẹn máa naturally occur. Á dé level kan tó yẹ pé àwọn tó bá ń kówó jẹ, a máa mọ̀ wọ́n dáadáa. Á dé level kan tó yẹ pé tí anybody bá fẹ́, tó bá fẹ́ lóun fẹ́ lọ politics, gbogbo community, everybody ó ti wà self subsistence tó ti ń sìn, ẹni kálukú ti wà okay fún rẹ̀. Wọ́n nínú àfẹ́kẹ́lẹ́ lọ olè lélẹ̀, kò níṣẹ́ lọ́wọ́. Nígbà tí gbogbo wa ti níṣẹ́ lọ́wọ́, ẹ wo gbogbo àwọn ọmọ tó ń lọ London, lọ Amẹ́ríkà yẹn, ayé wọn ló ká wọn lára. Gbogbo àwọn tó dẹ̀ wà ń bẹ̀, gbogbo wọn náà kọ́ ní nǹkan easy fún báyẹn. Tẹ́lòmí ò bá tètè send owó sílé, wọn á máa bínú. Ó mọ nǹkan tó ń forí là lọ́hùn ni. Káwa náà gbégbèsè.
Ó dà ẹ, ó dà.
Ìgbésẹ̀ oníkálukú ló lè tún Nàìjíríà ṣe.
Ó dà, ìyẹn bẹ́ẹ̀ láti inú ọ̀rọ̀ ẹ̀mí. Ẹ wá jẹ́ ká kúrò níbẹ̀ yẹn, ká wá lọ sínú gbólóhùn kan tẹ́ sọ lẹ́ẹ̀kan nípa ìgbésẹ̀ EFCC. Lóòótọ́, àwọn èèyàn kan sọ pé àwọn gbé fún àjọ EFCC fún iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣé ká nígbàgbọ́ pé pẹ̀lú iṣẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe báyìí ní lọ gbá àwọn tó kówó ìlú mì bíi kàlùkàlù yẹn, pé yóò túbọ̀ mú àyípadà ọ̀tun bá ìlú yìí?
Ó máa mú àyípadà ọ̀tun bá ìlú yìí tí wọ́n bá develop lórí ẹ̀. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní growth, ọ̀tọ̀ ní development? Wọ́n ń grow ní báyìí. Tí wọ́n bá develop ẹ̀, that is, ó bá ti dé stage kan, ẹ máa rí gbà tí Ọbásanjọ́ dá stadium lẹ̀, Stadium Abuja is the best stadium in the whole world, but mo maintain ẹ̀, ó wá jẹ́ one of the worst stadium báyìí. So tá a bá ti maintain ẹ̀, tá a maintain ẹ̀, ọwọ́ tí EFCC fi wọlé yìí, tí ó bá ti di pé à ń gba rìbá, à ń gba rìbá, ibi tí mò ń sọ nìyẹn, ibi tí ó ti máa weak nìyẹn. So a kúrò láti spiritual now.
À ń lọ sínú ọ̀rọ̀ àwùjọ gan.
Torí ọ̀rọ̀ àwùjọ tó jẹ́ moral. So until we get to that level débi wípé àwọn gan EFCC gan, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé wọ́n máa ṣiṣẹ́ fún presidency. When we are talking about presidency, we are talking about the president office, tó yẹ pé wọ́n á tún máa monitor EFCC. Kò sẹ́ni tó máa mọ̀ wọ́n yẹn. Wọ́n tún máa ní monitoring team tó yẹ pé wọ́n announce ẹ̀ fún anybody. Àwọn ló máa mọ bóyá EFCC gba rìbá or not. Àwọn wọ̀nyẹn, they will be handsomely paid because of their intelligence, because if you don't pay them handsomely, àwọn náà tó fall into the same thing. So gbogbo kíní yẹn la máa ṣe àpapọ̀.
Ṣé ẹ̀dẹ̀ rò pé owó máa ń tó lówó? Ẹlòmíì, wọn bá kó gbogbo àgbáyé fún un, kò tó bí kó tún gbà níbí gbà níbí mọ́ ni, tàbí kó tún ṣèrú.
Ẹ ṣe, ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé tá a bá bá ọ̀rọ̀ débì kan, máa dákẹ́. Mo rò pé ń gbọ́ mi sà. Tá a bá bá ọ̀rọ̀ débì kan, máa dákẹ́. Àwọn àgbàlagbà Yorùbá sọ pé alátiṣe
á máa ti ṣe ara ẹ̀.
Ìwọ ló mọ bí wàá ṣe gbé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn tó jẹ́ pé wàá train wọn dé level yẹn. Àwọn àgbà àtijọ́, mi ò sọ pé kán ṣe irú ẹ̀ o. Àwọn àgbà àtijọ́ kan tán ìfi dalẹ̀ ara wọn ni pé wọ́n á ní kó wá jẹ́jẹ́.
Wọ́n á ní kán búra.
Múlẹ̀.
Kán múlẹ̀.
Bọ́ ìmúlẹ̀ yẹn, ó ti wọ spiritual. Ọgbọ́n tó máa fi ṣe bí ìmùlẹ̀ yẹn, ìwọ ló mọ ọgbọ́n tó máa fi ṣe. Mi ò sọ, ẹ gbọ́ mi dáadáa o, mi ò sọ pé káyọ̀ wà spiritual or diabolical o. Wàá ní nǹkan training. Ẹ ṣe rí àwọn òyìnbó yẹn, wọ́n gbọ̀ngàn, wọ́n á ní special training tó jẹ́ wípé kò sí bọ́n ṣe lè ṣe láyé tó bá fẹ́, tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn láti presidency náà tó máa káwọn náà. Ó ní bọ́n ṣe lè ṣe àwọn training tó serious kọ́ lọ fún àbúrò tó ẹgbẹ́ wọn máa náwó lé lórí gidi gan ni o.
Ó dà, kíní kan tiẹ̀ wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn kan tí wọ́n yàn sípò lẹ́kìtì, wọ́n ń fi ìwé mímọ́, wọ́n fi ń búra. Bákan náà, Wọ́n tún fi àdá tí í ṣe Ògún wọ́n fi ń búra.
Wọ́n tún fi búra. Ṣé nínú politics náà ni?
Ẹni lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn kan ní pé irú táwọn ń sọ rèé, kí wọ́n má kàn dúró lórí pé wọ́n fi ìwé mímọ́ nìkan búra, kí wọ́n kó gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sílẹ̀, Omi inú ìbọn gbá kan, àwo kan, kí wọ́n fi búra, pé tá má ṣe léyìí, yóò tún mú kí ìlú kó dùn ún gbé fún mẹ̀kúnnù àtàráàlú lápapọ̀.
Àdó olóró àwọn nǹkan kan.
Kí lẹ rí sí yẹn?
Ẹ ṣe rí i pé ní tá bá wo ti iṣẹ́ tèmi, Jésù Kristi ni mo gbẹ́kẹ̀lé. Ṣùgbọ́n tó bá sọ wípé ìlú tó jẹ́ pé ẹlẹ́sìn mẹ́ta ni, everybody has his own right. Nigeria is not a Christian country, Nigeria is not a Muslim country, it's a secular country. So ìgbà tó dẹ̀ jẹ́ pé secular country ni, nǹkan tó bá ní kán ṣe, wá ṣe náà ni.
Wọ́n á ṣe náà ni.
Yes.
Ó dáa, ẹ tán máa ń ṣe yẹn, ṣé ìrètí wà pé àyípadà máa dé bá àwùjọ?
Ẹ àyípadà lè dé bá àwùjọ, ṣùgbọ́n ìyẹn is not even the best, because ẹlòmíì ò kí àyípadà ṣé mọ́ ní kí n ṣe ni màá ṣe, á tún lọ fall back.
Àwọn kan tiẹ̀ sọ wípé àwọn míì ń wo, wọ́n mọ bí wọ́n ṣe máa ń wẹ èpè nù bẹ́ẹ̀, kò sí nǹkan lè fi búra tó, kò sí ni kò ní ní repercussion lọ́dọ̀ wọn, torí pé wọ́n á tún lọ bọ nǹkan yẹn. Ṣé irú ẹ̀ wà ní tòótọ́?
Ó wà. Ṣebí spiritual power ni, either holy or evil spiritual power, spiritual power náà ni. But kíní kan wà sá tó jẹ́ very big solution, but that big solution will cause problem.
Kí ni nǹkan náà?
Òun náà pè ní artificial intelligence.
Artificial intelligence.
Gbogbo àwọn Ẹ ṣe tí wọ́n bá ti fi artificial intelligence sí politics, kò ta mọ́, because wọ́n máa program bí economy ṣe yẹ kó rí sára artificial intelligence, wọ́n máa program bí banking sector ṣe yẹ kó rí, then employment ńkọ́?
AI.
President gan tó ń rule àwa natural human being, artificial intelligence á náà máa rule wa. Tí artificial intelligence máa ń wà ń bẹ̀, wọ́n program gbogbo ẹ̀ ń bẹ̀, kò sẹ́ni kankan tó lè lu òfin á mú ẹ, because wọ́n ti program ẹ̀ káàkiri gbogbo all four corners of Nigeria.
Àwọn owó wa ló máa ń ṣe yẹn?
Ah, àwọn òyìnbó tí wọ́n ń ṣe, even gan there is a bit.
Àti ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé àwọn wo ló máa wà nírú ipò láti ṣe yẹn?
Ipò ṣe láti máa control ẹ̀?
Láti ṣàgbékalẹ̀ rẹ̀.
Artificial intelligence, ó pé AI àbí? Ó pé ṣe pé ẹ náà ti mọ̀ pé ó pé sóríṣiríṣi, ṣe ti understand? Ṣe ẹ wo mọ́tò tó fi artificial intelligence ṣe, kò l'accident tó ìtẹ̀yàn wà, because kó tó ní sensor ti wà lára ẹ̀ tó pé kó tó débi tí accident wà ti stop, á kàn máa gbé ẹ káàkiri tó bá ti program ibi tí ó yẹ kó gbé ẹ lọ ni. But àwọn èèyàn náà ló máa wà ní ìdí ẹ̀ láti máa control tó bá fẹ́ dàbí kó fẹ́ ní fault, ó tán.
Ìyẹn ni pé àwọn aláṣẹ náà ló lè ṣiṣẹ́ lórí ẹ̀ náà, lè gbé kinní yẹn kalẹ̀.
Mo ní free to air kan tó yẹ pé for a very long time, TV kan wà tó ń pè ní Press Station. Press Station yẹn, world news ní bí CNN. Ibẹ̀ náà ti debate lórí artificial intelligence. The only thing tó jẹ́ problem artificial intelligence òun ni wípé kò ní sí employment mọ́. Gbogbo sí nǹkan tẹ program artificial intelligence tí ò ní ṣe. Ó dẹ̀ máa dàbí robot, á dẹ̀ máa ṣe.
Ó dà, ìyẹn bẹ́ẹ̀, ẹ̀yẹ ká ìyẹn gbọ́ tìta òjókòó.
But kò ní sí employment.
Ó dà, ìyẹn gbọ́ tìta òjókòó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ jẹ́.
Okay sir.
Bá a ṣe ń mú, a gbọ́dọ̀ máa mú lọ sí ọ̀tún, mú lọ sósì. Ó ti máa láwọn iṣẹ́ ìyanu kan tó ti, torí ẹ sọ lẹ́ẹ̀kan pé apostle nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run fi iṣẹ́ wòlíì compliment ẹ̀. Àwọn iṣẹ́ ìyanu wo ló ti tọwọ́ yín, tọ́lọ́run ti gbọ́wọ́ yín ṣe rí? Ẹ sọ díẹ̀.
Mi ò lè kà á tán o, mi ò tiẹ̀ lè kà á tán, ṣùgbọ́n nínú ẹ̀bùn mẹ́sàn-án, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu la máa ń pè. Ẹ̀bùn iṣẹ́ ìyanu wà, ẹ̀bùn ìwòsàn wà, ẹ̀bùn ìgbàgbọ́ wà, ẹ̀bùn àsọtẹ́lẹ̀ wà, ẹ̀bùn ìfèdèfọ̀ wà, ẹ̀bùn ìtumọ̀ èdè wà.
Wà.
Bọ̀ gbogbo a máa ń pè níṣẹ́ ìyanu. Ṣùgbọ́n èyí tí ó benefit, mi ò lè kà á tán.
Ìgbé èyí tó benefit tínú mi dùn sí jù láyé, òun ni ìwòsàn.
Ìwòsàn.
Ìwòsàn tó ṣẹlẹ̀. Ọmọbìnrin kan wà ní church mi, ó wà lára àwọn aláàánú mi. Àwọn èèyàn náà ló mú wá sí church. Àwọn tó mú wá gan, most of them ti kúrò ní church, ṣùgbọ́n kò fi mí lẹ̀. Ọmọbìnrin tó rẹwà gidi ni, tó dẹ̀ ní ọkọ tó gbajúmọ̀ tó ń ṣiṣẹ́ ní oil company. Gbogbo ara ẹ̀, kíní kan dàbò gbogbo ara ẹ̀. Wọ́n gbé lọ sí Àbújá, wọ́n ní títí tó wà lára ẹ̀, gbàgbé ẹ̀, kò lè tó oṣù 3. Mo bá ní sọ, mo bá ní pé Bẹ́ẹ̀ ni, pé ó lọ.
Pé kò lè tó oṣù 3 pé kí ni?
Mo dẹ̀ sọ fún pé number one aláàánú mi ni ẹ́. Number two, ó wà lára àwọn tó ń rí mọ́ọ̀yàn tínú èèyàn ń dùn pé orí èèyàn lẹ́gbẹ̀ẹ́. Abákìsádùúrà, àdúrà kan ló gbọ́, àánú ló gbà.
Àánú ló gbà.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbéraga ti pọ̀ jù láàrin àwọn wòlíì. Nígbà tí mo gbàdúrà, ẹgbẹ́ tó gbàdúrà, àwọn ẹgbẹ́ wa wà lórí kíní báyìí tó yí pé wọ́n wà lórí igi tọ̀sán tòru lórí òkè tó ń gbàdúrà bá Olúwa ṣàánú, ṣàánú.
Orí àpáta.
Àfi pé Ọlọ́run náà ń dá lóhùn pé mi ò ní ṣàánú, mi ò ní ṣàánú níbi tí ọ̀rọ̀ ẹ̀ rí. Ẹlòmíì ti wà more than 200 days orí igi ló jókòó, látòrí àpáta lọ sórí igi lórí òkè, ṣàánú, ṣàánú, Olúwa ṣàánú, Olúwa ṣàánú, kò dẹ̀ ráàánú gbà. Ṣùgbọ́n àdúrà kan ló gbà lọ́dọ̀ tèmi, àánú ló gbà.
Àánú ló gbà.
Gbogbo most of the miracles tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láyé mi, àánú ló gbà. A gbàdúrà o, 3 months yẹn, ó ti ń lọ bí 5 years báyìí. Ara ẹ̀ smooth ju anything lọ báyìí. Iṣẹ́ ìwòsàn nìyẹn. Ọmọ kan náà wọ́n ń pè ní ọ̀rẹ́ mi kan wà tájọ máa ń gbàdúrà, ìyẹn náà gbóná. Nígbà tí mo ní wà ní prayer team, nígbà yẹn ní prayer team wa tá a kóra wa jọ, nígbà tí mo wà ní church tá a ń pè ní Mountain of Fire. Àdálẹ̀ church o, a kàn jẹ́ team tá a fi ń gbàdúrà fúnra wa ni o. Kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ Ọlọ́run tí yóò ṣe ń gbà yẹn. Gbogbo ẹni kálukú dẹ̀ ti gba. Màmá wa kan máa gbọ́ àwọn ẹni tó ti kú ti kú. Màmá kan báyìí tájọ máa ń gbà ládùúrà, màmá yẹn máa ń gbàdúrà gan, ó ti lọ sọ́dọ̀ Olúwa báyìí. Ọjọ́ kan ń gbàdúrà báyìí, ara ìwòsàn nìyẹn o again. Ara ọmọ ọ̀rẹ́ mi yẹn gbóná bí òrùn. Ó ní, "Brother Daniel, jọ̀ọ́, ọmọ yóò gbúdọ̀ kú." A dẹ̀ ní prayer, à ń ṣe marathon prayer nínú sitting room brother yìí. "Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún mi." Ní ọ̀rẹ́, ní orúkọ Jésù, gba ìwòsàn. Ààrẹ dẹ̀ tutù immediately. Immediately, kì í ṣe pé story.
Kábíyèsí.
Ìwòsàn nìyẹn. So àwọn nǹkan wọ̀nyí ń wù mí. Mo máa ń sọ fún Ọlọ́run pé àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ní ẹ béèrè olóòtú, ẹ má bínú pé mo ń fà yín, ó ń ká mi lára ni. Ẹ béèrè pé irú àyanu wo ni mo béèrè lọ́wọ́ Ọlọ́run.
Irú ìyanu wo lẹ̀ ń béèrè lọ́wọ́ lọ?
Irú ìyanu tí mo béèrè ni pé wọ́n ní o Jésù sì wò sàn ẹni tí gbogbo èèyàn mọ̀ wípé afọ́jú ni láti inú oyún ìyá rẹ̀ wá. Gbogbo ènìyàn mọ̀, kì í ṣe pé ká lọ fi òrí bọ́ ojú èyí, "Pastor, somebody blind have seen." Ẹsẹ̀ ní.
Pé káwọn èèyàn gan mọ̀.
Ó ní gbogbo èèyàn ti mọ̀ láyìíká.
Kì í ṣe pé kí ó jẹ́ pé òun ló ṣẹ̀ṣẹ̀ ń sọ pé.
Kì í ṣe pé bóyá wọ́n ní wọ́n wá lọ rent èèyàn kan láti Kútọ́nù, wọ́n gbé sórí jẹ́, wọ́n fi òrí dúdú, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi òrí dúdú yí lórí. Wọ́n ní ẹni tí gbogbo èèyàn ti mọ̀ wípé ó fọ́jú láti inú oyún ìyá rẹ̀ wá. Panṣẹ́kẹ́ ń bẹ̀ yẹn ní Abẹ́òkúta wa yìí, mo ti sọ sórí yẹn fún yín rí sà. Mo wà lórí 7 days fasting and prayer, mo ń béèrè fún agbára. Ó dẹ̀ ti pẹ́ díẹ̀ báyìí o. Inú àwẹ̀ yẹn ni mo wà tí a rí ọmọ kan. Sórí kọ́ leléyìí, mo mú ìyàwó mi lọ síbẹ̀, ẹ̀yin gan mo lè mú yín lọ. Ó sì kó àwọn kọ̀ọ̀kan ní family yẹn, wọ́n ti ta gbogbo ilẹ̀ wọn tán bọ̀, tó sì kó àwọn kọ̀ọ̀kan bẹ̀. Ọmọ yẹn ti kú, wọ́n ń bẹ́rí, wọ́n ti ń gbẹ́ burial ground yẹn. Mo ní Ọlọ́run kan tí ó jẹ́ kí n gbé, mi ò béèrè fún owó, Mi ò béèrè fún aṣọ, mi ò béèrè fún mọ́tò, àti ṣiṣẹ́ ìyanu bíi Jésù ni mo béèrè. Adẹ̀rí ọmọ yẹn, ah, opportunity ni. Ọmọbìnrin kan kọ́pà ní òun ni mo fẹ́ fẹ́ ń gbà yẹn. Bọ̀ àpàdé àpàdà fẹ́ra wa mọ́. Mo wá ní pé kí yẹn máa fèdè fọ̀, bó ṣe ń fèdè fọ̀ nìyẹn. Mi ò lágbára àti gbàdúrà. Ibi tí àánú ti ń fọhùn nìyẹn. Ìgbà tó bá lágbára jù gan lọ́lọ́run kì í dáhùn. Bọ̀ ìgbà tó bá lágbára, orí ọ̀fẹ́ Ọlọ́run á wá dáhùn fún ẹ, torí pé o ò lágbára. Grace of God will be resting when you are too active, but when you are weak, grace will be sufficient. Grace will be resting when you say you have power, but when you are weak, through fasting and prayer, humility, that natural humility bá ẹ tó weak, tó lè jẹun mọ́, ìgbà ẹni grace á wá ṣiṣẹ́. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Mo kàn ní orúkọ Jésù, dìde. Ọmọ yẹn dìde ní sà. Lọmọ tán, ọmọ tán ti ń bẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbẹ́ burial ground ẹ̀. Mo lè mú yín débẹ̀ sà, mo lè sọ àsọtẹ́lẹ̀ fún ẹ. Àdúrà ló ṣe pàtàkì. Àmọ́kọ́mọ́ tó bá sì ń wá ẹni tó ń ríran kiri, ẹni tó máa gbàdúrà fún ẹ, tó dẹ̀ máa fún ẹ ní assignment àdúrà, ó better. Gbogbo èèyàn kan ló ríran.
Ju ẹ tí ó sọ pé.
Àìmọye ìran tó ń rí tó ń tí ò ṣẹlẹ̀. Ẹnìkan wà nígbà kan, kò farabalẹ̀ ní sẹ́ńgbọ́sà. Kò farabalẹ̀ ní. Mo ní kó jẹ́ ká máa jọ gbàdúrà. Mo tiẹ̀ sí àdúrà kan, mo send ẹ̀ sí lórí. Mo dẹ̀ like sister yẹn láyé yìí, mo mú gẹ́gẹ́ bí àǹtí mi ni bí tí mo like ẹ̀ dé. Mo dẹ̀ send fídíò ní ìwà ẹ wá wo ibi tí èṣù ti wá gbóná. Ibi fídíò yẹn, for the first time irú nǹkan ò ṣẹlẹ̀ rí. Fídíò tí mo send sí ibi tá a ti ń pray fún lóru nínú ilé mi, ṣe ẹ believe pé voice ò jáde?
Voice.
Èmi dẹ̀ ti send ẹ̀ through WhatsApp, voice ò dẹ̀ jáde. Òun wá tó wá rò pé bóyá irọ́ ni mò ń pa. So we have a lot of things like that. So mo believe nínú àdúrà gan. Ẹ wo ọmọ tí mo sọ fún yín, ọmọbìnrin tí mo sọ fún yín yẹn, mo forúkọ bo politician kan láṣìírí. Ọmọbìnrin yẹn gan náà ló tún mú politician yẹn wá. Bọ́n ṣe wọnú ọ́fíìsì mi báyìí, ìgbà yẹn ọ́fíìsì mi wà nínú ilé mi tí mò ń gbé gbà yẹn. Ah, mi ò mọ̀ rí, mi ò mọ̀ anything. Bó ṣe wọlé báyìí, mo ní, "God told me your husband is a politician." Mo wá wojú ọ̀rẹ́ ẹ̀, mo ní, "Okay." What God, tí n bá sọ pé God tells me, God told me, ò kì í ṣe God tells me àbí God told me, ò kì í ṣe cheap cheap. Wòlíì tó bá sọ pé Ọlọ́run bá mi sọ gbogbo ìgbà, Ọlọ́run bá mi sọ, oúnjẹ lára yín ni. Bàbá Adébóyè gan ò lè máa sọ pé gbogbo ìgbà ni Ọlọ́run sọ. Láti sọ ìgbà Ọlọ́run ò bá sọ, adó lórí ìwàásù, ìwàásù lè ṣiṣẹ́ ìyanu. Tó bá ó lè jẹ́ pé orí ibi tá a ti ń kọrin nìyanu ti máa ṣẹlẹ̀, ó lè jẹ́ bí àbúrà lọ́nà ìyanu ti máa ṣẹlẹ̀, ó lè jẹ́ bí ìran. Ìran kan jẹ́ kan lára 100 níbi tí Ọlọ́run ti lè gbà. Ó mọ̀ sọ fún Ọlọ́run wá fi ìran hàn mí jọ yẹn. Mo ní politician lọ́kọ yín. Ó wá wo ọ̀rẹ́ ẹ̀ tó mú wá, that is pé ó ti sọ fún un. Mo ní okay. Mo ní ojú ọ̀rẹ́ ẹ̀. Right, this woman I'm talking about, the husband is dead now, big politician ni. Mo ní gbà gbogbo náà ń kóra wọn wá sí church mi gbà yẹn pẹ̀lú ọmọbìnrin yẹn náà ló introduce ẹ̀. Èyí tí mo ní Ọlọ́run heal yẹn ló introduce ẹ̀ pé òun ní wòlíì kan o. Mo ní okay. Bọ́lá ṣe fi ìran hàn mí nìyẹn, another ìran. Mo ní ọkọ ẹ̀ ṣe ra deep freezer fún ẹnìkan sìn, ó dẹ̀ fi ₦20,000 lé. Ṣe rí pé ìran yẹn yàtọ̀ pé ó dà pé ó ra kinní kan fún yàn kan, ó dà pé ó fi owó kan lé. Ó ra deep freezer fún yàn, ó dẹ̀ fi 20,000 lé lórí. Ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹnìyẹn, ó kàn ṣubú ní pẹ̀lú gbogbo jewelry tó wà lára. Kí ló ṣẹlẹ̀, madam? Ó ní màmá ọkọ òun ni. Ó ní kò tiẹ̀ tí ju 5 days lọ tí ọkọ òun ra deep freezer fún, ó dẹ̀ fún 20,000 lójú òun. Ó ní ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹnìyẹn, tó bá wù ẹ̀ka lọ bá wọn sọ, tó bá wù ẹ̀ka wá gbé mi, èmi ti sọ tèmi. Thus says the Lord is the word of a prophet. You have the right to say thus did not say the Lord. Ó ṣubú ni. Mo wá ní láti for you to know pé Ọlọ́run pè mí. Mo ní láàárín ọ̀sẹ̀ yìí, Ọlọ́run máa ṣe ìyanu. Avensis tuntun ti 2015 was around 2015 yẹn náà ni. 2015 lọkọ̀ ìwárà fún.
Wàrà fún.
Gbogbo ọjọ́ tó wá church wá, gbogbo àwọn youth pátá ló fún ní 5,000 naira.
5,500.
Yes, ó dẹ̀ fẹ́mi náà ní nǹkan tẹ́mi náà fi jẹun. Irú oúnjẹ tó fún mi yẹn, oúnjẹ ọmọ ni, oúnjẹ tó pọ̀yàn lé ni, oúnjẹ tí a ò lè question ni, unbendable envelope.
Ó dà, tá a bá ní ká máa tẹ̀síwájú bí eléyìí.
Àní kò ń bẹ̀.
Torí àwọn àlàyé á pọ̀ nínú àwọn oríṣiríṣi ntọ́lọ̀ ti gbọ́wọ́ yín ṣe gẹ́gẹ́ bí àlàyé. Ṣùgbọ́n lásìkò yìí, máa fẹ́ kí ẹ fáwọn èèyàn ní àmọ̀ràn, torí ọ̀pọ̀lọpọ̀ nílò àwọn àmọ̀ràn kan. Máa fẹ́ kẹ́ fún wọn lámọ̀ràn, ẹ dárúkọ yín, ẹ sì pè nọ́mbà yín síta fáwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ lè fẹ́ kàn sí yín fún ìtọ́nisọ́nà.
Ẹ ṣe. Kí n tó fúnyàn ní, kí n tó sọ nọ́mbà mi, àmọ̀ràn mi pín sórí méjì méjì. Àmọ̀ràn, ẹ sọ̀rọ̀ nípa ti Nàìjíríà, ẹ tẹ̀ tún sọ̀rọ̀ nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti Nàìjíríà. Àmọ́ tí màá fún gbogbo èèyàn ló ti Nàìjíríà ni pé ẹ mójú kúrò ní pé èmi náà fẹ́ lọ jẹ tèmi níbẹ̀. Ẹnìkan kò jẹ, èmi náà fẹ́ kó tèmi jẹ, ìlú òní tòrò láyé. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè, pàtàkì jùlọ Olúwa ẹni tó máa tún ṣe. Ìbá àti ẹ̀sìn pé tí mo hate fúnra mi ni wọ́n ti pé òun ló wà nínú ọkàn láti túnṣe, Olúwa gbé wọn débẹ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ wá ọ̀nà láti jẹ ọba ara wa. Mo ṣàlàyé láti di ọba. Tó bá ń ṣe kápẹ́ńtà, tó páàsì dáadáa nínú iṣẹ́ kápẹ́ńtà ẹ̀, tó ti lè kọ́lé, tó ti lè ra mọ́tò bẹ́ẹ̀, ó ti dọba ń bẹ̀. Inú iṣẹ́ ìránṣẹ́ tá a wà yìí tí ìyanu ṣẹlẹ̀, èmi náà ti dọ́ba. Iṣẹ́ yín sìn, ẹ wo gbogbo àgbáyé, kò sẹ́ni tí ò mọ̀ yín. Ẹni tó bá lóun ò mọ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó ń tara ẹ̀ jẹ. So ẹ ti dọba ń bẹ̀. Ká dẹ̀ máa gbàdúrà, ká dẹ̀ make sure pé gbogbo nǹkan pátápátá, ká dẹ̀ máa gbàdúrà fún discipline. Discipline látòkè lọ sísàlẹ̀. Ẹ̀mí pé tí wọn náà bá wà ń bẹ̀ wá kó jẹ́ kọ́lọ́run mú kó láyé gbogbo wa. Ìyẹn bẹ́ẹ̀. Then nípa ti ẹ̀mí, ìwọ tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, o lè ga jù mí lọ. Tó bá lè múra sára ẹ̀, tó bá lè sẹ́ ara ẹ̀, tó bá lè kó ara ẹ̀ ní ìjánu. Ọ̀pọ̀lọpọ̀ wa fóònù yìí, ṣé ẹ tó ń dúró ti fóònù fún 20 hours nínú 24 hours, ṣé òun ló máa gbàdúrà 1 minute? Ìgbà míì, ẹ jẹ́ ká discipline ara wa. Má sọ́ọ̀bù. Ìgbà míì, àwọn èèyàn ní adáde àwọn tẹ̀tẹ̀ pè yín ní WhatsApp, àwọn pè mí ní WhatsApp kẹ́. Ọjọ́ tó bá rí mi pé ó rí mi pè ní ọjọ́ tó bá ti wà available, ó rí mi pé kí ní kálukú lọ múra láti build di agbára ẹ̀mí ara ẹ̀, from crawling to flying. Kí ní kálukú múra, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, látòrí àwọn bàbá Adébóyè wa títí dórí àwọn kúrúǹtù. Kò sí ẹni tọ́lọ́run ò lè lò títí dórí ọmọ inú ọmọbìnrin kan kékeré tó yẹ pé is just a church member, kò sí choir, kò sí anything lákùúrẹ́. Ó kàn ń preach káàkiri ni. Ó dẹ̀ gbọ́ wọlé afọ́jú, afọ́jú ríran. Wọ́n nírọ́ ni. Wọ́n lọ gbé arọ wá, arọ tó dìde. Báwọn ọlọ́pàá ṣe gbé nìyẹn. Wọ́n bá gbé lọ ọ́fíìsì wọn. Wọ́n ní àwọn èèyàn ti ń crowd ẹ̀ jù. Àwọn ọlọ́pàá náà yà sọ pé ìyá òjò gbọ́wọ́ lé mi náà lórí káyé mi dà.
Tọ́, torí ojú ọjọ́ yẹn yí padà.
So kẹ́ni kálukú lọ múra. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sà.
Tọ́, ẹ pé nọ́mbà yín, kẹ́ sì dárúkọ yín fáwọn.
Èmi náà ni Daniel Ayọ̀ọ́lá Apostle. 080, nọ́mbà mi nìyẹn o, 08031114450, 08031114450, 08031114450. Ní WhatsApp, nọ́mbà mi náà nìyẹn. Ní TikTok, tó bá ti rí Danad, Danad, àbí Apostle Adeniyi_22. Daniel Ayọ̀lá náà ni mò ń jẹ́ ní Instagram. Daniel Ayọ̀lá náà ni mò ń jẹ́ ní YouTube. Nínú Facebook, Ayọ̀lá Daniel TCMC.
Tọ́, ó dà, ẹ ṣeun o. Ẹ jẹ́ á máa ṣẹnuró lórí
Mo dẹ̀ tún wà ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ every time.
Tọ́, ẹ ṣeun. Ó dà, ẹ jẹ́ á máa ṣẹnuró níbi tá a bá dé yìí o. Ní dédé àsìkò yìí, màá fẹ́ kí ẹ lọ sí comment section ká tún mèrò yín. Ẹ má gbàgbé Bembeyeke Comedy ní YouTube.
Ẹ má gbàgbé Àlàní Nightingale ní YouTube, ẹ darapọ̀ mọ́ àwọn orin aládùn ọmọ Yorùbá ni ẹ lọ máa wò ó, kẹ́ ẹ sì subscribe fún bẹ́ẹ̀ pẹ̀lú. Kò mọ́ síbẹ̀ nìkan, ẹ má gbàgbé Alisnad Home and Property, Homes and Properties, Alisnad Homes and Properties, ẹ darapọ̀ mọ́ wọn. Onírúurú àwọn dúkìá léyìí tẹ́ bá fẹ́, ilẹ̀ oko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó kún bẹ́ẹ̀. Kò mọ́ síbẹ̀ nìkan, Dfash Express Logistics, ẹ kàn sí ẹ̀mí fẹ́ gbé ọjà tiyín láti Nàìjíríà lọ sókè òkun, ìrọ̀rùn báyìí ló bá dé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o. Lónìí lónìí, mọ̀ pé tí ń wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọ̀dẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran.
Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon
Ó gbayì, òun ni ẹ máa wò.